Gbẹ̀ fún tòní ní ìpínlẹ̀ Abia, nǹkan hó ẹ́ níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn káyà òkè tí kò wá ṣe é lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tí wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára kan o láti sísọ lójú tó ṣokùnfà ìpapòdà àwọn èèyàn márùn kan tí wọ́n jẹ́ ọmọ inú mọ̀lẹ́bí kan náà, ọmọ ìdílé kan náà, eléyìí tí wọ́n ní inú ilé wọn gangan tí gbogbo wọn ń gbé ní agbègbè Umu Imo Òsìsì Ọmọngwa ní ìjọba ìbílẹ̀ kan tí ń bẹ ní ìpínlẹ̀ Abia. Òní wọ́n ti rí òkùtù ara àwọn èèyàn ọ̀hún ní ọjọ́rú Wednesday, ọjọ́ 22 oṣù keje ọdún 2026 eléyìí tá a wà nínú rẹ̀ yìí. Kódà wọ́n pé òkú wọn gan ti ń kẹ̀ sínú ilé kí wọ́n ó tó rí wọn. Kí wàá ló ṣokùnfà ẹ̀? Iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ o.
Ó dáa, ní ńlá ní kíákíá, ẹ jẹ́ kémi náà tètè tẹsẹ̀ mọ́rìn kí n wọ inú ìwé ìròyìn kan eléyìí tí wọ́n ń pè ní ìwé ìròyìn Guardian lọ o, pẹ̀lú ìròyìn eléyìí tí ń bẹ ní ọ̀dọ̀ tèmi. Ṣé ẹ mọ̀ pé a máa ń kó wá ní lọ́lọ́kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ọ̀hún tó sì ti balẹ̀ níwájú wa. Inú ìròyìn yìí ó ní mo ti kọ́kọ́ rí àgbámú ìròyìn kan eléyìí tí mo rí o, tó ṣàlàyé ọ̀rọ̀ wípé ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ilé ẹjọ́ kan eléyìí tí ó jẹ́ ilé ẹjọ́ alágbèéká, èyí tó jẹ́ pé ní ìlú Ṣàgámù òun náà ni ó ti kọ́kọ́ jókòó. Wọ́n ní tó sì bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ọ̀rọ̀ kan eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n sọra wọn di kànáńjẹ́gbọ́n lójú pópó. Wọ́n ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ ka àwọn èèyàn náà, èyí tí wọ́n pé abíyá wọn rùn, tí wọ́n ní wọ́n lùfin àwọn òfin ìrìnnà ojú pópó, wọ́n pé wọ́n lù ú ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní nígbà tí wọ́n ka iye àwọn onítọ̀hún tán, gbogbo wọn pátápátá, òǹkà wọn ó mà ń lọ bíi 63 níye. Wọ́n ní gbogbo wọn báyìí ni wọ́n ti wá farahàn sí iwájú ilé ẹjọ́ alágbèékọ́ ọ̀hún, tí ilé ẹjọ́ náà sì ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ṣe eléyìí tí wọ́n fi lu òfin. Báwo wá ni ọ̀rọ̀ wọn, báwo ló ti ṣe lọ? Ǹjẹ́ wọ́n ti dá ẹjọ́ fún àwọn tó yẹ kí wọ́n dá ẹjọ́ fún? Ṣé wọ́n wà pé kí wọ́n tún sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú ni? Nínú ìròyìn eléyìí táwa pè ní gudugbẹ̀ fún tọ̀sán tòní lẹ́ẹ̀tì láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn èèyàn mẹ́rin ni wọ́n mọ̀ tún pàdé ikú òjijì nígbà tí àwọn agbébọn kan tẹ́nìkan ò mọ̀ tí wọ́n lọ rèé gọ sí inú igbó kan láwọn apá abìkan ní ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n lọ rèé lúgọ̀dẹ̀ yìí, àwọn ọmọ ikọ̀ ojúlá alákànfi sọrí vigilante tí wọ́n ń ṣiṣẹ́ ààbò ara ẹni làbòlú ní àyíká ọ̀hún ni. Àwọn ìkà ẹ̀dá yìí wọ́n ṣe ṣaka o, ó sì mú omijé gbígbóná jáde lójú àwọn èèyàn ń bẹ̀.
Ó dáa, ní pápápá, mo tún ti wọ inú ìwé ìròyìn kan eléyìí tí wọ́n ń pè ní The Punch lọ, eléyìí tí ń bẹ níwájú tèmi. Ìròyìn gúdúgbẹ̀ èyí tí mo rí ń bẹ̀, ó jẹ́ ìròyìn gúdúgbẹ̀ tó ṣe ni ní kàyéfì o. Wọ́n ní ní ìpínlẹ̀ Kano, ẹnìkan tó jẹ́ bàbá tòun ti ọmọ rẹ̀ obìnrin tóun jẹ́ ọmọdébìnrin, wọ́n pé àwọn méjèèjì yìí ni wọ́n ti dágbére fún ayé pé ó dìgbà ó ṣe nínú kànga kan èyí tí wọ́n kàn gbé kalẹ̀ tí kò ní ìtumọ̀ kankan tí wọn ò lò ní ìpínlẹ̀ Kano. Gúdúgbẹ̀ gbà ni wọ́n ń pe léyìí o. Ẹ̀yin ẹ tẹ̀lé mi ká lọ sínú ìròyìn eléyìí tá a pè ní gúdúgbẹ̀ lọ́sàn-án tòní. Ìkànnì Lágẹ̀lú 96.7 FM, òkè gájò òkè, yóò ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Guardian tún kọ gúdúgbẹ̀ ìròyìn míì.
Kí ló sọ dànù?
Èyí tó ṣe é lálàyé ò pé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka kejì nínú àwọn ikọ̀ ọmọ ogun alájùmọ̀ṣe eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹkùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, JTF, eléyìí tí wọ́n dàpè ní Operation Hadin Kai, OPHK nù o. Wọ́n ní wọ́n mọ̀ gbé ìgbésẹ̀ láti rí wípé wọ́n pinwọ́ ọṣẹ́ láabi eléyìí tí àwọn ọmọ ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tí wọ́n fẹ́ máa ṣe ní agbègbè náà. Kódà wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ète láti máa lọ́ àwọn aráàlú lọ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ó ní àwọn ikọ̀ ọmọ ogun yìí ní wọ́n sì gbẹ̀mí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ láabi wọn, ẹni tó jẹ́ awakọ̀ wọn ní wọ́n pé wọ́n rán lọ sí ọ̀run àrèmọ́bọ̀ ní kété eléyìí tí wọ́n ti dáná ìjà alágbára yá wọn ní agbègbè Payakafia eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Yobe.
Síbẹ̀ náà, nínú ìwé ìròyìn Punch ó ní mo wà níwájú tèmi pẹ̀lú ìròyìn tó jẹ́ ìròyìn gudugbẹ̀ ńbẹ̀. Àmọ́ ṣá o, ẹ láǹfààní láti gbójú wò wá kẹ́ ẹ tẹ̀lé wa, ìyẹn ní ìkànnì tiwa ní Lágelú ń bí, Facebook wa nù ni o. Ẹ̀yẹn kọjá lọ sójú òpó Facebook wa, Lágelú FM 96.7, ẹ bá wa ń bẹ̀, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ tún fi ìròyìn ẹ fi ṣọwọ́ sí wa o. Ó yá, alele nínú ìwé ìròyìn Punch pẹ̀lú ìròyìn míì tó wà débi o. Kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó, Èkó tí ò ní gbàgbàkúgbà.
Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó yẹ òun ló tún ti ṣe tọmọ kan eléyìí tó yàtọ̀ sí tọmọ àlè o. Wọ́n ní àwọn èèyàn mẹ́ta kan ó ní ọwọ́ padà tẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn mẹ́ta ọ̀hún, afurasí ni wọ́n o, afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n pè wọ́n. Wọ́n pè nígbà tí iléeṣẹ́ ọ̀hún tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìfimúfilẹ̀, ó ní wọ́n mọ̀ ti kẹ́fìn àwọn èèyàn mẹ́ta ọ̀hún tí wọ́n rí gẹ́gẹ́ bí afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n pe agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Ìmọ̀ta ní ìpínlẹ̀ Èkó náà ni wọ́n mọ̀ ti rí àwọn onítọ̀hún o. Wọ́n ní wọ́n he wọ́n ní ṣíkún báyìí ni. Lẹ́yìn èyí ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan jagun olóró, àwọn ìbọn gbogbogbò àti ìbọn kẹ̀kẹ́ tòun toríṣiríṣi àwọn nǹkan tó lè gbẹ̀mí èèyàn lọ́wọ́ àwọn aráabí. Ìròyìn yẹn lọ́sàn-án tòní ó ti di ìròyìn tá a pè ní gudugbẹ. Ìyẹn tẹ̀lé mi ká lọ básìkò bá ti tó lórí ẹ̀, ẹ yóò gbọ́ lọ́sàn-án tòní o.
Àjọ tó ń ṣàkóso ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, eyín Lagos State Traffic Management Authority, LASTMA, wọ́n ti fi kélé òfin gbé ọkùnrin kan tó jẹ́ awakọ̀ ọkọ̀ àjàgbé eléyìí tí wọ́n ní ọ̀sàlọ̀ lẹ́yìn tí ó ti kọlu ọkùnrin kan eléyìí tó jẹ́ pé iṣẹ́ tó ń yàn láàyò ó ní kó máa fi alùpùpù ọ̀kadà máa báwọn èèyàn fi jíṣẹ́ kiri kí wọ́n fẹ́ rùrán láti ibì kan kó gbé lọ síbòmíì. Wọ́n ní èyí ni awakọ̀ ọkọ̀ àjàgbé yìí ló kọlu ní agbègbè Maryland, Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n bó ṣe tọpọ́rọ́ mọ́ òfin lọ́wọ́, wọ́n pé ọwọ́ padà tẹ̀ ẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn o.
Tọ́ ìròyìn kan tó tún wà níwájú mi ló mọ̀ tó ṣàlàyé ọ̀rọ̀. Wọn ní ọmọkùnrin kan rèé tí ọwọ́ ti padà tẹ̀. Wọ́n ní sẹ́rí ọmọkùnrin ọ̀hún, ó jẹ́ abániṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan ni o. Nígbà tí ọ̀gá rẹ̀ bá sì wáá fi ilẹ̀ pé ó yá, máa yanjú gbogbo àwọn èyí, kò sì máa mójútó ṣẹ́ gbogbo àwọn ọjà tá à ń tà, máa gbowó rẹ̀ wọlé, kó o sì bẹ̀rẹ̀ sí ní máa kọ gbogbo rẹ̀ lẹ̀. Wọ́n ní bí ọ̀gá bá ti jáde lọ tán báyìí, òun lára bí náà ni ó bẹ̀rẹ̀ sí ní máa pawó sí àpò ara rẹ̀ o. Ó pa owó yìí títí eléyìí tó fi jẹ́ wípé ó ti tó ìlàjì mílíọ̀nù owó náírà èyí tó ti dà sí àpò ara rẹ̀. Ha, wọ́n ní ọwọ́ padà tẹ ọmọkùnrin náà tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ ṣàánú òun. Òun ò tiẹ̀ mọ bí àwọn ìṣirò yẹn bó ṣe máa ń jẹ́ tó fi jẹ́ pé lọ́nà ọ̀dọ̀ tọ̀hún ó ní gbogbo àwọn owó yẹn ni ó wá máa ń bọ́ sínú àpò àsùnwọ̀n tòun, pé kẹ́sà fi ojú àánú wo òun. Ìròyìn yẹn lọ́sàn-án tòní làwọn á pè ní ìròyìn gudugbẹ. Ẹ̀yin ò gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ńlọ́jẹ́ o.
Ókè, ìmí ìtúnrèé tó tún jẹ́ gudugbẹ̀ o. Wọ́n pé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ sí Èkó láti Ìbàdàn àbí Ìbàdàn sẹ́kọ̀ọ́ lójú òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ ọ̀hún lánàá ọjọ́rú Wednesday, wọ́n pé ojú wọn rí èèmọ̀ láàfin. Ìdí àbá ni pé wọ́n ní ìjàmbá ọkọ̀ kan wáyé eléyìí tí ó mú kí ọkọ̀ tó jẹ́ ọkọ̀ àjàgbé ejò akẹ́rù tí ó ní agbára, wọ́n pé ó ní ìjàmbá kan òun ní agbègbè orí afárá kára ní ọjọ́rú Wednesday ọ̀hún, èyí tó jẹ́ pé òun ló ṣokùnfà bí ojú òpópónà ọ̀hún ṣe dípa tó sì ṣokùnfà súnkẹrẹ fàkẹrẹ lójú òpópónà eléyìí tó lọ láti ìlú Èkó sí Ìbàdàn. Kódà wọ́n pé ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ awakọ̀ àti àwọn èèyàn tí wọ́n rìnrìn àjò òun ló jẹ́ wípé wọn ò ní àǹfààní o láti jáde àbí wọlé nínú ìrọ̀rùn, pàápàá jùlọ àwọn tí ń lọ sọ́nà Èkó àbí àwọn èèyàn tí ń bọ̀ láti agbègbè ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wákàtí oníkówá wọn ni wọ́n fi dúró sójú kan náà láì lè lọ wájú, láì lè padà sẹ́yìn.
Ah, orí ló yọ mí o, torí mo fẹ́ rè kó lánàá, orí ló yọ mí.
Ìrẹ́ ọ̀bá rè kó.
Ah, mo fẹ́ rè kó ní àná yìí, ẹ̀mí yẹn kàn sọ fún mi ni pé.
O mèkó.
Ṣebí Èkó kan náà ni.
Èkó Lagos.
Ṣé Èkó tó pé bíi mẹ́fà lórílẹ̀‐èdè ni?
O mèkó.
Mo mèkó Lagos, kí ni?
Àṣírí ọ̀pọ̀lọpọ̀ ọ̀run yóò pọ̀ sí i, àìmọye àwọn tí ò dé kò rí.
Kì í ṣe mi.
Kí ni wọn kàn tiẹ̀ wulẹ̀ fi bọ̀ sórí irú rẹ̀ ná.
Èmi dé Èkó.
Ìwọ ọmọ pé gbajúmọ̀ ni ó ń bàdàn ó dé kò rí, ṣàlàyé. Bí ẹ̀ bá ti ń lo Èkó, kí ni ọkọ̀ kọ̀ọ̀kan tó bá ti ń Èkó?
Ṣé lẹ́kọ̀ọ́?
Èkó kọ́ rárá, ṣé lẹ́kọ̀ọ́?
Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ jọ.
Àní o Wàá sọ̀rọ̀ pé o fẹ́ o fẹ́ rìn.
Mo ń káròyìn lọ́wọ́. Mo ń káròyìn lọ́wọ́. Mo mọ Èkó o, tó bá jẹ́ pé yẹn ni já gbówó lé.
Ìwọ. Ìbàdàn tó mọ̀ wá láì Ìbàdàn tó mọ̀ kọjá challenge ń bí kíni lẹ́yìn rẹ̀ ó yá mọ̀ sọ bí tákàn tá a bá ti ń rè kó.
Mi ò ní dẹ́ lóhùn, mi ò mo mọ̀ pinnu láti má dẹ́ lóhùn ni. Ó yẹ ọjà rẹ tó jẹ́ sáré gbá ilé ìmọ̀ tó jẹ́ àkórí ìròyìn Eléyìí tó wà níwájú tèmi, wọ́n ní ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n káyà ókè o ní Ọdẹ Èkìtì. Wọ́n ní n tó sì ṣẹlẹ̀ ṣó òde ni, Òde Èkìtì ni. Wọ́n pé n tó sì ṣẹlẹ̀ òun náà ni bó ṣe jẹ́ wípé àwọn kan tí wọ́n ń lọ bíi mẹ́rin níye eléyìí tí wọ́n pé wọ́n di ojú wọn ni, wọ́n ní tí wọ́n sì lọ bá ẹnìkan tó jẹ́ àgbẹ̀. Wọ́n ní àgbẹ̀ ọ̀hún tí wọ́n lọ bá nínú oko rẹ̀, wọ́n nà án tójú tẹ̀yìn ni o. Wọ́n ní ihun tí wọ́n sì ń béèrè lọ́wọ́ rẹ̀ òun náà ni nǹkan tó ní ṣe pẹ̀lú èèyàn kan. Wọ́n ní onítọ̀hún ó jẹ́ arákùnrin rẹ̀. Wọ́n ní onítọ̀hún sì rèé láti bí ọdún bíi 4 ó ní wọ́n ti ń wá onítọ̀hún gan tí wọn ò rí. Wọ́n ní ṣàdédé ó ní àwọn agbébọn kan tí ẹnikẹ́ni ò mọbi tí wọ́n ti lálẹ́ wá ni wọ́n fi nǹkan bojú ní wọ́n tún wá lọ bá àgbẹ̀ ọ̀hún nínú oko ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní nà pé ó yá, arákùnrin yẹn sẹ́ẹ̀ ó gbọ́dọ̀ wá wá ni, lẹ́ni tó jẹ́ wípé láti bí ọdún bíi 4 gan ni ọkùnrin tí ń wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti kó àyà sókè o. Kìnìún ọ̀hún sì ti padà di gudugbẹ̀. Ìròyìn ní lọ́sàn-án tòní, á sì máa ṣàlàyé ẹ̀ básìkò bá ti tó.
Ó tún yá o nínú ìwé ìròyìn The Punch.
Ó yá.
Ìròyìn ìdùnnú Músòmúsò lọ́wọ́.
Ti músòmúsò nìyẹn. Músòmúsò nìyẹn.
Òun lè yí o. Wọ́n pé iléeṣẹ́ ọmọ ogun orí omi ti orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Navy, ó ní wọ́n mọ̀ ti fa àwọn èèyàn kan tí àwọn olubi ẹ̀dá kan kó tí wọ́n fẹ́ lọ rèé fi wọ́n ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè òkèèrè, tó jẹ́ wípé orí kó wọn yọ, wọ́n gbà wọ́n padà lé àwọn iléeṣẹ́ àjọ eléyìí tí máa ń ṣiṣẹ́ tọ̀ bí wọ́n ṣe ń dènà ìfiniṣòwò ẹrú àti kíkóni lọ́rẹ̀ẹ́ máa ṣòwò kówò nílẹ̀ òkèèrè, èyàn NAPTIP. Wọ́n fà wọ́n lé wọn lọ́wọ́ o, kó lè jẹ́ pé àwọn náà wọ́n ó padà di fífà lé àwọn mọ̀lẹ́bí wọn lọ́wọ́ lẹ́yìn tí orí kó wọn yọ lọ́wọ́ àwọn tí wọ́n ń lò wọ́n nílòkulò ní ibi tí wọ́n fẹ́ lọ rí taari wọn sí.
Ìròyìn gúdúgbẹ̀ yìí eléyìí tó mú músòmúsò músòmúsò dání, òun náà ló tún ṣàlàyé o. Wọ́n pé ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní ìròyìn músòmúsò yìí ó ti gbalẹ̀ ńbẹ̀ o. Kí ni tó sì ṣẹlẹ̀? Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ti DSS, wọ́n pé wọ́n ti dóòlà àwọn èèyàn mẹ́rin eléyìí tó kù lákàtà àwọn ajínigbé, ìyẹn tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti polytechnic lọ́nà ọbẹ̀hùn. Wọ́n pé lẹ́yìn ìgbà tí wọ́n ti rí ẹni tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n ìyẹn ní ilé ẹ̀kọ́ gíga ti fásitì ti Nasarawa State University ní Kẹfì, tí wọ́n ti rí ọ̀jọ̀gbọ́n ọ̀hún dóòlà, wọ́n pé àwọn èèyàn míì tó tún kù ní àkàtà àwọn tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ń lọ bíi mẹ́rin, wọ́n pé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò DSS yìí, wọ́n tún ti rí wọn dóòlà o. Wọ́n níṣẹ́ wárí àwọn èyí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gbogbo ńṣe ti poli eléyìí tó jẹ́ Federal Polytechnic tí ń bẹ ní Kaura ní Mamuda. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́sàn-án tò ní ìròyìn táwa pè ní gudugbẹ̀ ni ẹ sì gbọ́ básìkò bá ti tó lórí ẹ̀.
Ó yá, ká gbéra pa ká lọ sọ́dọ̀ Ṣọlá rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Wòlíì mẹ́gà.
Wòlíì ni.
Amú ìṣẹ́ jẹ́ lójú ọjà.
Kí lolúwa wí?
Nígbà bá padà dé, yóò ṣàlàyé nǹkan tí Olúwa sọ, iṣẹ́ tí Olúwa fi rán fún wa. Ẹ kú kalẹ̀, ó ní you are blessed.
Amen.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Ó yá ní with God.
Ìdúpẹ́ ìpè mọ̀mọ́ tún kó o. Ìdúpẹ́ gbangba yíkítà gbàǹkọ́gbì ìpè ní. Àwàmọ́kùtà ìpè àfojoojúmọ́ fọ̀hún akin àti àṣẹ lálálá. Ìpè tí Jehovah Elohim tó pe wòlíì ajínrere Jẹ́ Adéoyè JP. Bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ látúnṣe ìdúpẹ́ rẹ̀. Torí ìpè yìí dájú ṣáká. Ó sì ń sọ àwọn èso mẹ́rìírí. Láṣẹ tún fi ẹ̀mí ìmoore hàn láti aago 12 ọ̀sán ọjọ́ ìsinmi tó kẹ́yìn oṣù keje, July 26. Tí a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Asọ̀rọ̀ṣẹ tó fi àṣẹ ọ̀rọ̀ ìṣẹ̀dá sí ẹnu Papa Authority. Èyí ṣe ìdúpẹ́ lásán o. Ìdúpẹ́ foríkóre soríire ni. Ìkùkù ògo abolẹ̀ bàbí. Ọ̀pọ̀ àwọn òjíṣẹ́ mi onínáyé inú òní wọ́n ń bọ̀. Kámọ́ ti sọ ti àwọn olórin ẹ̀mí. Àtótó arére o. Ìfà oore àwa tún tẹ̀lé ìdúpẹ́ ìpè. Torí ìṣòro ọlọ́jọ́ 3 ni ó tẹ̀lé àjọyọ̀ dúpẹ́ ìpè. Látọjọ́ Wednesday wọ Friday. Ibẹ̀ ni ìpè tó tún mú yẹ́nyẹ́ sí. Yóò tuntun ṣiṣẹ́ tó gba yagiyagi yàtọ̀. Nítorí pé kí ni a ti wọnú ọdún tuntun ìpè. Papa Authority. Bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ. Ògúnlẹ̀ mímọ́ ohun ìfòròyìn àmọ̀nà kọ́ yẹ̀rìyẹ̀rì. Olóńṣiṣẹ́ akin. Ìpàdé di With God ní With God bus stop lẹ́yìn ilé epo Doyin lóòpọ̀ bárọ̀sẹ̀ Èkó sí Ìwó Road Ńbàdàn ní With God gangan.
To care for those who once cared for us is one of the highest honors. To therefore give highest care to our elderly, Emerald Comfort Home is your sure bet. Oh yes, established to provide total care for our aged parents, the elderly. From time to time, Emerald Comfort Zone is your trusted ally. Ìtọ́jú àgbà ṣe kókó, ṣe pàtàkì. Bó ṣe wá wù yín lọ́kàn láti ṣètọ́jú arúgbó yín, ṣùgbọ́n táàyè ò sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe máa jàǹfààní ẹ̀ ní Emerald Comfort Home. Wọ́n mọ̀ ń tarúgbó ń fẹ́, wọ́n mọ oúnjẹ tó yẹ wọ́n, wọ́n mọ àsìkò tó yẹ kí wọ́n gbà tọ́jú, tó fi mú àyẹ̀wò ìlera lóòrèkóòrè. Wọ́n mọ irúfẹ́ eré tarúgbó ń ṣe, wọ́n sì mọ àsìkò tó yẹ kí wọ́n nọra. Emerald Comfort Home, ọ̀pọ̀ èròjà ìtọ́jú arúgbó ló wà ńlẹ̀ gẹ́lẹ́ bí wọ́n ti ṣe lókè òkun. Ẹ kàn sí Emerald Comfort Home lónìí ní Ajinde 1 Road 2 Junction, beside transformer, off Liberty Academy Road, Akala Expressway, Ìbàdàn. Please call 09078957698. Email emeraldcomforthome@gmail.com. Emerald Comfort Home. Exceptional care in a place you can trust.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08071124000, 08071124000. Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ di aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prophet Wùmí Jésù Yíga. Prophet Peter Olúwabíóyè. Pastor J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pastor S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pastor Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Wọ́n wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Ètì yín mélòó, gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́? Whitestone Souvenir ló rán mi sí yín lórí gbogbo èèyàn tó ti ìlú kan wọ̀lú Ìbàdàn. Tẹ́ ẹ ní nǹkan rẹ ṣe, tẹ́ ẹ sì nílò souvenir lóríṣiríṣi tó jẹ́ original pọ́nbélé, tẹ́ ẹ lè lò nínú ilé, tẹ́ ẹ lè fi sẹ̀bùn fáwọn onínáwó gbogbo lọ́jọ́ ayẹyẹ wọn, bí àríyá, ìgbéyàwó, òkú àgbà, ọjọ́ bí, ìsílẹ̀ àti fún àwọn ọmọdé. Ká sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pọ́jà gidi yapa. High quality stone mix blender yàrá tí ń bẹ lórí stone mix blender wa o, stone mix yam panda.
Àsọ̀sùdìyànlẹ́yọ̀ sọ́kà.
Back to school items, souvenir bags, high quality stainless pots tí doctor recommend pé ká máa lò nírú àsìkò yìí. Present iron, àwọn ògbàlódé lóríṣiríṣi, abọ́mọ̀fọ́ serving dish, rechargeable fans, gbogbo irinṣẹ́ tó wúlò fẹ́yìn kẹ́tìrà, solar fan, ohun èlò ní kitchen àti nínú ilé. Ó sì wò yín ká bá yín set up kitchen yín, a tún lè bá yín ṣe tí gbogbo kọ́lọ̀ ó sì jọra ń kulẹ̀lẹ̀. For the original souvenir, gbéra ńlẹ̀ máa lọ sí Whitestone Souvenir, Ìdí Àpẹ́ Odùduwà Building, directly opposite NNPC filling Station, Ìdí Àpẹ́, Ìbàdàn. Bó rajà lọ́pọ̀, ó lè pè 08069134989, 08069134989. Whitestone Souvenirs. Débi ọ̀rajà.
Ọ̀rọ̀ tèmi Àyìndé Rashidi mi o.
Òròmọdì ẹjọ́ kìíní àná ti dàkúkọ gàgàrà tí kọ fòdùà lójúmọ́ lójúmọ́ kàṣà. Àgbà olórin fújì nílẹ̀ yìí, Alhaji Rashidi Ayinde Adéríbigbé Mèrèǹgè, àtìbẹ́jì rẹ̀ Alhaji Fatai Adékúnlé ti pé ẹni ọdún 63, 63 years lókè pẹ̀. Alihamudulila. July 23rd, 2026 lọ́jọ́ pé. Alhaji Rashidi Ayinde Mèrèǹgè, ẹ kú oríire ojú rọ́dún orí kádún tíṣègùn ògbéyìndélé làkúlàkú, ẹ̀mí gígùn nínú ìlọ́rọ̀ pẹ̀lú ìlera tó péye látọrọ fún yín. Àgbòrá kábà ń tahun, àgbòrá kò ń tìgbín, ìran kọ́ tuntun kan yìí páyín, ìran àdá tuntun yìí pa òun dà, bọ́mọ wú bá ṣubú lurin ìfọ̀hún jáde ní. Ẹ kú oríire ọjọ́ bí òṣónú lẹ́kan yìí béjì rẹ onínú rẹ ní bẹ́ẹ̀dùn. Happy birthday, sir. Mèrèǹgè Àyìndé Global Fans Club lábẹ́ àkóso Alhaji Surajudeen Ọlá Àjàlá àti akọ̀wé Aji Adémọ́lá ló ń ṣèkéde.
Ọ̀dọ̀wọ́ ìyá mi o, ó de gungun daṣọ máa jẹ́ lẹ́rùn o, kò gbúdọ̀ bọ́ kó gbúdọ̀ sọ̀rọ̀.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, African Gem Herbal kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi African Gem Herbal lárọ̀ọ́wọ́tó wa. African Gem Herbal kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ̀ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Herbal lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ìlú ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Herbal ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Herbal, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Akínyìn káàbọ̀ padà.
Akínyìn kìyìn o.
Ẹ̀dọ́ gúdúgbẹ̀ ìròyìn òun náà ni ó ń tẹ̀ síwájú níkànnì Lágẹ̀lú FM.
Ó wọnú ara wọn lọ ni ó yá nìṣó bẹ́ẹ̀.
Bó bá ti dípa bíbejì ó pè táyé mọ́kàndín gbà
Ó ga. Akínyìn bàbá Adédìran, àwọn ń tẹ̀lé wa.
Bá ń mú jìnnàdù ẹ ṣeun bàbá.
Àbí ẹ nà.
Ẹ pẹ́pẹ́pẹ́ fún wa.
Àmì ò yẹ nìṣó.
Ó yẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí láti ibi ìròyìn gúdúgbẹ̀ kan èyí tó bẹ́ẹ̀lẹ̀ nípínlẹ̀ Abia, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára láti túṣu désàlẹ̀ kòkò lórí ohun tó ṣokùnfà ìpapòdà àwọn èèyàn márùn kan tó jẹ́ pé nínú mọ̀lẹ́bí kan náà òní àti jọ jáde wá. Kódà wọ́n pé òkú àwọn èèyàn wọ̀nyí òní wọ́n bá nínú ilé wọn eléyìí tí wọ́n ń gbé ní agbègbè Umu Imo Osisioma Ngwa, ìjọba ìbílẹ̀ Kanu ní ìpínlẹ̀ náà, èyí ìpínlẹ̀ Abia. Ọjọ́rú Wednesday, ọjọ́ 22 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n ṣe àwárí òkú àwọn èèyàn ọ̀hún o. Bí wọ́n ṣe ṣe lálàyé, òun náà ni wípé òkú àwọn èèyàn wọ̀nyí òun ló mọ̀ ti ṣe bí ẹni tí ó ti bẹ̀rẹ̀ sí kẹ̀ níbi tí wọ́n ti bá wọn márààrún nínú ilégbèé wọn. Kódà àwọn tí wọ́n jọ ń gbé ládùúgbò náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ o wípé gbogbo wọn wò ó pé a kí ni ń ṣẹlẹ̀, àárí àwọn èèyàn yìí láti bí ọjọ́ bíi 3 sẹ́yìn, wọn ò jáde ńlé, bẹ́ẹ̀ ni kì í sì ṣe pé wọ́n ròde, ìbò wọn wà, kí ni ti ń ṣẹlẹ̀? Ilẹ̀kùn wọn sì rèé ló wà ní títì yìí. Èyí ló mú kí wọ́n ké sí gbogbo àwọn èèyàn ní àdúgbò tí gbogbo wọn tí wọ́n fi pé tọ̀ ohun tí àwọn rí gbẹ̀yìn ni pé àwọn èèyàn wọ̀nyí wọlé bí gbogbo àwọn ṣe wọlé níbi ọjọ́ 3 sẹ́yìn tí kò wá wọ inú yẹ̀wù ẹ̀ lọ tó sì bórí ibùsùn tó sì sùn. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe lálàyé o pé ẹni tí ó jẹ́ bàbá nínú ọ̀dẹ̀ ọ̀hún tí ó ti dolóògbé báyìí, Ọ̀gbẹ́ni Kachi Nabugu, àti aya rẹ̀ abilékọ Chinaza Nabugu pẹ̀lú àwọn ọmọ wọn mẹ́ta tí wọ́n jẹ́ ọmọdé kéékèèké ní wọ́n ní wọn ò lè dá jáde o nínú ilégbèé wọn mọ́ láti ọjọ́ Àìkú Sunday. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló mú kí àwọn alábàágbé wọn ládùúgbò kí wọ́n fi tipátipá já ilẹ̀kùn wọn tí wọ́n ti tìpa fúnra wọn wọlé o. Wọ́n ní ńgbà tí wọ́n ṣílẹ̀kùn yìí lẹ́yìn tó ti jẹ́ pé wọ́n ti kàn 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 kàn, ẹ̀ǹlẹ́ ń lé, ta ló wà ń bẹ̀, ẹ̀sùn ní abẹ́ ròde, tí wọn ò rí èèyàn kankan dá wọn lóhùn. Wọ́n ní ìgbà wọn ò ṣì, wọ́n ní Àwọn márààrún tí wọ́n jẹ́ ìdílé yìí, òun náà ni wọ́n bá òkú wọn o nínú ilé. Kódà ńgbà àwọn ò mọ̀ yẹ gbogbo inú ilé àti àyíká ẹ̀ wò pé kí ló lè dé tí ó ṣokùnfà àwọn èèyàn márààrún yìí tí wọ́n sì jọ jáde láyé lẹ́ẹ̀kan náà. Wọ́n ní wọ́n rí wípé àwọn abọ́ tí wọ́n fi jẹ oúnjẹ àjẹkù ń bẹ nínú ilé. Bẹ́ẹ̀ ni wọ́n rí ẹ̀rọ tí amúnáwá kan, jẹnẹrétọ̀ eléyìí tí wọ́n mọ̀ tàn. Wọ́n ní ọba eléyìí náà ní inú ilé yìí lẹ́yìn tí ó di pé wọ́n ti já ilẹ̀kùn wọbẹ̀ tán ni o. Bákan náà ni wọ́n wá pé ńgbà wọ́n ti gbé òkú àwọn èèyàn wọ̀nyí jáde nínú agboolé wọn lọ́jọ́rú Wednesday, ó di fìrí jangan, wọ́n gbé wọn lọ sí ilé ìsòkú lọ́jọ́, mọ́ṣúárì, níbi tí wọ́n lọ rèé gbé òkú wọn pamọ́ sí o. Pẹ̀lú bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olùgbé agbègbè yìí ni wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé irú èyí tó ṣẹlẹ̀ yóò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán o, ẹ bá wọn ṣe ìwádìí ọ̀rìn kíniwín tó ṣẹlẹ̀ gan tó fi jẹ́ wípé àwọn èèyàn yìí wá papòdà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Kí ni tó pa wọ́n? Kí ni tó sọ bàbá, tó sọ ìyá, tó sọ àwọn ọmọ wọn di èrò ọ̀run òjijì, tó jẹ́ pé ilẹ̀kùn tí wọ́n tì fúnra wọn, ọ̀tọ̀ lẹ́ni tó wá bá wọn jà? Kí ló dé? Àmọ́ nígbà tí wọ́n mọ̀ bá ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, DSP Maureen Chinaka, tí wọ́n mọ̀ bá sọ̀rọ̀, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ di mímọ̀ pé ọgbọ́n ọgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀ tí wọ́n ti fi tó àwọn létí ni àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára.
Ọlọ́run ọba kódà kókó ṣàánú ẹni o.
Àmín o.
Ó yá, ìtẹ̀síwájú ń bá ìròyìn eléyìí tá a pè ní Gudugbẹ̀ níkànnì Lágelú 96.7 FM, òkè gájòkè. Ìròyìn èyí tí èmi ò kọ́ mú wá ó ní mo rí láti inú ìwé ìròyìn ti The Guardian tó ṣàlàyé ọ̀rọ̀ wípé àjọ ẹ̀ṣọ́ ojú pópó ní ìpínlẹ̀ Ògùn ó ní ó ti mú àwọn èèyàn kan tí wọ́n ń lọ bíi 63 níye, ó ti mú wọn lọ sí iwájú ilé ẹjọ́ eléyìí tó jẹ́ ilé ẹjọ́ alágbèéká kan tí ń bẹ ní ìlú Ṣàgámù fún àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn onítọ̀hún tí wọ́n kẹsẹ̀ bọ̀. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ fún ni o wípé àjọ ẹ̀ṣọ́ ojú pópó lẹ́yìn tó jẹ́ pé ìkọ̀kan nínú àjọ ọ̀hún èyí tó ń ṣiṣẹ́ takuntakun láti máa tọpinpin lílọ bíbọ̀ ọkọ̀ àti àwọn tí wọ́n ń lójú pópó láti rí dájú pé wọ́n ń tẹ̀lé òfin. Wọ́n ní láti mú kí ètò ààbò kó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, kí àlàáfíà kó sì jọba fún àwọn arìnrìn-àjò. Wọ́n pé àjọ ọ̀hún eléyìí tó jẹ́ wípé wọ́n mú ikọ̀ náà jáde tí wọ́n pe orúkọ ọkọ̀ náà ní Operation Ààbò, ìyẹn Safe Passage. Wọ́n ní àwọn èèyàn yìí tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun náà ni wọ́n mú àwọn kànáńjàgbọ̀n yìí o. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ fún ni wípé ṣe rí àwọn tí wọ́n mú gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn ojú pópó, ó ní wọ́n fà wọ́n lọ sí iwájú ilé ẹjọ́ kan eléyìí tó jẹ́ ilé ẹjọ́ magistrate, ìyẹn ò ní níwájú ẹni tó jẹ́ onídàájọ́ Fisáyọ̀ Òkúbáyéjọ. Wọ́n pe onítọ̀hún òun náà ló dúró tí gẹ́gẹ́ bí onídàájọ́ tó sì ń dá ẹjọ́ wọn o. Wọ́n ní nígbà tí wọ́n máa ṣe òǹkà àwọn èèyàn yìí, wọ́n ń lọ bíi 63 níye. Wọ́n ní tó sì jẹ́ wípé ẹnikẹ́ni nínú wọn ni wọ́n sọ wípé ó yá bóyá à ń yí ẹjọ́ rẹ̀ sí ọjọ́ mi ọjọ́ rẹ̀ ni, tàbí kí wọ́n sọ wípé onítọ̀hún ò jẹ̀bi. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ síwájú àti síwájú sí i. Wọ́n ní ẹnìkan ìyẹn nínú àjọ ẹ̀ṣọ́ ojú pópó tó jẹ́ tìjọba àpapọ̀ eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní onítọ̀hún tó jẹ́ pé owó wà òun gangan ni ẹni tí í ṣe olùdánilẹ́kọ̀ọ́ ìyẹn ní àwùjọ, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ń lo ojú pópó. Wọ́n ní Àfọlábí Ọdúnsì, wọ́n lòun gangan ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ oníròyìn ní ìlú Abẹ́òkúta. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé ṣe fẹ́ gbọ́, àwọn èèyàn tí wọ́n mú gbé wọ́n ti lu òfin lójú pópó. Wọ́n ní wọn kì í ṣe àwọn èèyàn, òǹkà wọn kì í ṣe 63 nìkan o. Wọ́n ní àwọn onítọ̀hún nígbà tí wọ́n ka gbogbo wọn papọ̀, wọ́n ń lọ bíi 35 níye eléyìí tó jẹ́ wípé ẹ̀sùn ojú pópó, àwọn ẹ̀sùn tí wọ́n fi lu òfin lójú pópó ni wọ́n mú wọn sí. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ láti ẹnu ọdún sí, ó jẹ́ kọ́rọ̀ kó di mímọ̀ o wípé ohun èlò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti máa tọpinpin bóyá ọkọ̀ ó ń sá eré jù, eléyìí tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ rẹ̀, wọ́n ní lọ́jọ́ wípé ohun èlò ọ̀hún ó ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ẹ̀sùn pé wọ́n ń sá yàtì nínú eré. Ìròyìn tẹ̀síwájú gẹ́gẹ́ bó ti ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Oníṣẹ́ rí àwọn èèyàn gbogbo ilé tí wọ́n mú yìí, wọ́n ní àwọn tó jẹ́ pé wọ́n ń sá eré àsápajúdé, àwọn gan ni òǹkà wọn ń ló léwájú jù lọ lára àwọn èèyàn tí wọ́n mú wípé lójú pópó wọn ò tẹ̀lé àwọn òfin ìrìnnà lójú pópó. Wọ́n ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí ó jẹ́ awakọ̀ lójú pópó yìí.
Ọ̀pọ̀ wọn ní ò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ara wọn. Wọ́n ní yàtọ̀ fún èyí, àwọn èèyàn tí wọ́n kó sínú ọkọ̀ náà kò dàbí pé wọ́n bẹ̀rù wọn pẹ̀lú àwọn eré àsápajúdé eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá yìí. Nígbà tí ẹnìkan tó tiẹ̀ tún jẹ́ ọ̀gá àgbà ìyẹn fún àjọ ọ̀hún, ìyẹn Olùdáre Ògúnjọbí, tóun ó mọ ṣàlàyé ọ̀rọ̀, oníṣẹ́ fẹ́ gbọ́, oníṣẹ́ rí àjọ eléyìí tó jẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó yìí ló ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé ìjàmbá ọkọ̀ kò mọ́ sí mọ́ lójú pópó, eléyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà ló máa ń ṣẹlẹ̀ ṣáṣáṣá nípasẹ̀ àìkíyèsára. Wọ́n ní báwọn ti ṣe wá wà yìí o, ẹnikẹ́ni tó bá kọjá àyè ara rẹ̀, eléyìí tó bá lùfín ojú pópó, wọ́n ní ní sòòsé òun náà ni wọ́n tètè máa wọ́ lọ sí iwájú ilé ẹjọ́. Wọ́n nítorí pé kò sí àyè fún àti ṣẹ̀ṣẹ̀ máa dúró ṣẹ̀ṣẹ̀ máa wo pé kí ni ń ṣẹlẹ̀ ńbẹ̀ òun. Ògúnjọbí ó ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n ń lo ọkọ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ fún wọn wípé oníkálukú yín ẹ máa tẹ̀lé òfin àti àlàálẹ̀ eléyìí tó ti wà ńlẹ̀ lábẹ́ òfin fún gbogbo ẹni tí ó bá máa wọ ọkọ̀ lójú pópó. Wọ́n ní lákọ̀ọ́kọ́, ẹ̀mí ara yín ẹ má fi wéwu. Lẹ́lẹ́kejì, ẹ̀mí àwọn èèyàn tẹ́ ẹ bá kó sínú ọkọ̀ gbogbo ẹ má fi wéwu. Lẹ́lẹ́kẹta, àwọn èèyàn míì tó lè máa rìn lọ ní ojú òpópónà tí ẹ tún lè fẹ́ kó tiyín bá nígbà tẹ́ ẹ bá tẹ̀lé òfin. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun gbé òṣùbà káre o fún wọn, ìyẹn ní ẹ̀ka ètò ìdájọ́. Ó ní òun tún gbé òṣùbà káre fún wọn, ìyẹn ní ẹ̀ka ètò ààbò pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò. Ó ní òun tún gbé òṣùbà káre fún wọn pẹ̀lú àwọn ikọ̀ kan lè tó jẹ́ pé ó máa ń tọpinpin ni láti rí i dájú wípé ètò ààbò àti lílọ bíbọ̀ ọkọ̀ ó lọ gerege, tí oníkálukú tó sì ń wa ọkọ̀ lójú pópó tó ń tẹ̀lé ìlànà eléyìí tí wọ́n là kalẹ̀, ìyẹn fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó tí ó fi ń ṣàkóso fún àwọn èèyàn tí wọ́n máa rìn lójú pópó. Ó ní lẹ́yìn èyí ńkọ́, òun tún gbóṣùbà fárípàrẹ òṣùbà káre fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé òfin ní tiwọn lójú pópó ni. Wọ́n ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti sọ pé òun ò rí òfin, wọ́n ní òfin yóò júwe ara rẹ̀ fún onítọ̀hún ni o.
Ìròyìn míì ohun tún rèé, gudugbẹ̀ ìròyìn gbáà ni o.
Okay now.
Àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ó ní wọ́n ní wọ́n mọ̀ ti fìbọn gbẹ̀mí ẹni tó jẹ́ adarí fún àjọ elétò ààbò kan tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ti Ọgbà Ẹgbẹ́mà Ndomi ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ló wà ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ṣe lálàyé, ikọ̀ tó jẹ́ ti elétò ààbò ọ̀hún, ó ní wọ́n pe orúkọ rẹ̀ ní ikọ̀ elétò ààbò ohun ìgbìmọ̀ olùdánimọ̀ràn fún wọn ní ìjọba ìbílẹ̀ Ọgbà Ẹgbẹ́mà Ndoni ọ̀hún. Wọ́n pe olúlé ẹgbẹ́ olúlé ìjọba ìbílẹ̀ ọ̀hún òun náà ń lọ kalẹ̀ sí ìpínlẹ̀ Rivers. Kódà wọ́n ní ẹni tí wọ́n gbẹ̀mí ẹ̀ yìí tó jẹ́ adarí wọn ní ẹkùn náà, ó ní wọ́n pe orúkọ tiẹ̀ ní Ozomela Stephen Nwaocha. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ní àwọn ìka ẹ̀dá yìí ní wọ́n pé wọ́n lọ rèé fìbọn gbẹ̀mí ẹ̀. Àkọsílẹ̀ ìwé ìròyìn The Punch ó sọ di mímọ̀ pé ní ọjọ́rú Wednesday, ó ní àwọn obìnrin mẹ́ta kan nínú èyí tá a ti rí ọmọ ìyá ẹni tó jẹ́ adarí ikọ̀ elétò ààbò yìí ọ̀hún àti àwọn ọ̀rẹ́ rẹ̀ míì ni wọ́n mọ̀ jọ jókòó tí wọ́n jọ ń tàkúrọ̀sọ ṣáájú kó tó di wípé wọ́n ṣe ìkọlù sí ọkùnrin yìí, tó sì jẹ́ pé àwọn èèyàn tí tún ń bẹ ní àyíká rẹ̀ yìí, àwọn ìka ẹ̀dá yìí ò tún fi àwọn náà lẹ̀ láàyè, wọ́n tún gbẹ̀mí wọn ni o. Àwọn èèyàn wọ̀nyí ni wọ́n pé wọ́n lọ rèé kọlu ẹni tó jẹ́ adarí ikọ̀ vigilante ti amẹ́nubà yìí, èyún ọ̀gbẹ́ni Ozomela Stephen Nwaocha. Wọ́n ní wọ́n gbẹ̀mí ẹ̀ o ní àsìkò tó ń kàn rọra ń gbatẹ́gùn ní gbàgede ilé rẹ̀ pẹ̀lú àwọn obìnrin yìí ní agbègbè tí wọ́n pé kò jìnnà sí ojú òpópónà ọba ní ìlú Omoku. Ẹnìkan eléyìí tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ láàrin àwùjọ ọ̀hún, ṣùgbọ́n tó pé kí wọ́n dákun má fi orúkọ òun léde, òun ló bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé wọ́n ti kọ́ ṣe ìpàdé àwọn ọ̀dọ́ kan eléyìí tí ó jẹ́ wípé àwọn olubi ẹ̀dá kan wọ́n lọ rí dabẹ̀rú ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, lẹ́yìn tí ó jẹ́ wípé àwọn ikọ̀ elétò ààbò yìí tá a mọ̀ sí OSPAC, ó ní àwọn ọmọ ẹgbẹ́ wọn ní wọ́n padà wá láti rí wípé wọ́n dóòlà àwọn èèyàn níbẹ̀ kí wàhálà ó má bàa ṣẹlẹ̀ àti pé kí wọ́n má bàa gbẹ̀mí ẹnikẹ́ni. Àmọ́ ńgbà àwọn ọmọ sọ̀rọ̀, wọ́n ní níṣe ni àwọn ìka ẹ̀dá yìí tí wọ́n lọ rí da ìpàdé àwọn ọ̀dọ́ rú ńbẹ̀. Wọ́n ní wọ́n fi ìbọn, wọ́n fi dá bátànì sí ara àwọn ọ̀dọ́ méjì kan tó jẹ́ wípé Kódà ojú ọgbẹ́ ìbọn ara wọn ọkọ̀jà ntẹ́ èèyàn lè máa fi ẹnu sọ nírú àsìkò yìí o. Nígbà tí ó máa fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú fọ́nrán ohùn eléyìí tí ó fi sọ̀wọ́ lọ́jọ́rú Wednesday, ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ elétò ààbò OSPAC yìí, èyí ò ní ìpínlẹ̀ Rivers, Nkem Godknows, ó ní ó sọ di mímọ̀ pé àwọn agbébọn tí wọ́n jẹ́ olubi ẹ̀dá yìí ní wọ́n lọ rí kọlu ọ̀gá ikọ̀ elétò ààbò vigilante ọ̀hún nígbà tó jókòó síta pẹ̀lú ọmọ ìyá rẹ̀ obìnrin àti àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú ilégbèé tiẹ̀. Wọ́n pé àwọn èèyàn méjèèjì tí wọ́n tún, àwọn èèyàn méjì míì tún wà tó jẹ́ pé ìbọn lọ rèé bà tó ṣe ìpalára fún wọn. Láwọn eléyìí wọ́n ti sáré gbé wọn dìgbàdìgbà ó di ilé ìwòsàn níbi tí àwọn ti ń gba ìtọ́jú. Àmọ́ ọkùnrin èyí ish àtòun àtàwọn èèyàn mẹ́ta tí wọ́n wà pẹ̀lú ẹ̀, wọ́n padà gbẹ̀mí wọn látara ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kí Elédùmarè kó máa ṣọ́ wa lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ gúdúgbẹ̀.
Àmín o.
Wọ́n pe àìgbélé ẹni ká fọrùn rọ́.
Elédùmarè bá ní dá sí ni o.
Ààbò Ọlọ́run nìkan Òun ló lè yọ ni o.
nìkan ni o. Ó yẹ jẹ́ lọ tajà náà. Nígbà tá a bá tajà tá a padà dé ńkọ́, ìròyìn eléyìí tá a pè ní gudugbẹ̀ yẹn á sì máa tẹ̀síwájú. Àwa mọ rírì yín bẹ́ẹ̀ ti ṣe wà ńbẹ̀ pẹ̀lú wa.
Gúdúgbẹ̀, ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Ìdílé onílera pípé, ọjọ́ ọ̀la tó ń tàn. Ṣètò ọjọ́ iwájú rẹ ní ọ̀nà tí ó láàbò. Ìlera rẹ, yíyàn rẹ, ọjọ́ iwájú rẹ náà. Ìfètòsọ́mọ bíbí ń ranni lọ́wọ́ láti pinnu ìgbà àti iye ọmọ tí o fẹ́ bí. Ó ń fún ìdílé ní agbára láti múra sílẹ̀ ní ti ẹ̀mí àti ọrọ̀ ajé.
Nítorí náà, ṣètò lónìí fún ọ̀la tó dára jùlọ. Síbẹ̀, àwọn oyún àti oyún tí ó ń jábọ́ tí ó lè fi ayé ẹni sínú ewu lè ṣẹlẹ̀. Lábẹ́ òfin, ìtọ́jú ìlera tó dájú wà lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera ní àwọn ilé ìwòsàn tí ìjọba fọwọ́ sí. Ṣé o ní ìsun ẹ̀jẹ̀ púpọ̀ bí? Ìsàlẹ̀ inú dídùn tó lágbára, ibà tàbí kí ó máa rẹ̀ ọ́ lẹ́yìn tí oyún bá jábọ́ lára rẹ, tàbí ìfarapa nínú oyún? Jọ̀wọ́ wá ìrànlọ́wọ́ ìlera lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìlera rẹ, ẹ̀tọ́ rẹ, ọjọ́ iwájú rẹ ń tàn. Ìkéde yìí wá láti ọwọ́ Albarka Health Spring Foundation. Tọ́jú ara rẹ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# Kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó ₦2,500 fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀.
Tiwa ètò ilégbé ìrọ̀rùn tí ó jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdàn àtàgbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o, reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara kọ́ ọmọdéni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Happy 48th anniversary.
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé. Pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run, à ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣe ayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà lọ́hùn-ún o. Ìròyìn tá a pè ní gudugbẹ̀ yẹn ó sì ń tẹ̀síwájú níkànnì Lágelú bí ó yá. Ẹja wọnú ìwé ìròyìn Punch eléyìí tó wà níwájú tèmi yìí lọ. Ìròyìn yẹn ṣàlàyé ọ̀rọ̀ wípé ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ọwọ́ tẹ àwọn mẹ́ta kan eléyìí tí wọ́n rí wọn gẹ́gẹ́ bí afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìpínlẹ̀ Èkó ńlọ́wọ́ ti tẹ̀ wọ́n o láti pàṣẹ iléeṣẹ́ agbófinró ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn ò ní láti pàṣẹ àwọn ẹ̀ka kan eléyìí tó ń bẹ nínú iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ wípé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ làwọn. Wọ́n pé ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìmọ̀ta ńlọ́wọ́ ti tẹ àwọn ará bí o, léyìí tó sì jẹ́ wípé àwọn nǹkan ìjagun olóró lọ́lọ́kan ọ̀jọ̀kan wọn ni wọ́n rí ní ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí ìròyìn bó ti ṣe ṣàlàyé ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá náà sì fi ọ̀rọ̀ ọ̀hún síta, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé nípasẹ̀ àrígbọ́ kan eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ tó sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀, òun náà ni ọwọ́ fi tẹ àwọn èèyàn yìí o. Wọ́n ní àwọn aráàlú ni wọ́n dọ́gbọ́n ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan eléyìí tí àwọn tí wọ́n ní wọ́n dúró gẹ́gẹ́ bí afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún máa ń ṣe ní agbègbè tí wọ́n ń pè ní Ìmọ̀ta ní ìpínlẹ̀ Èkó. Ọgbà tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún náà ló bẹ́ sójú iṣẹ́ o, tó sì bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò rẹ̀ nípa bí ọwọ́ ti ṣe tẹ àwọn èèyàn náà tí wọ́n jẹ́ mẹ́ta níye, tí wọ́n ní afurasí ni wọ́n jẹ́ nínú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n ní ẹnìkan tẹ̀ ń bẹ́ nínú wọn tẹ́ porúkọ rẹ̀ ní Jẹ̀lílì Adéyẹmọ. Wọ́n ní onítọ̀hún ẹni ọdún 37 ní ọjọ́ orí rẹ̀ o. Wọ́n pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé òun gangan ni ó máa ń kó àwọn èròjà kú, àwọn nǹkan ìjagun olóró, ó máa ń kó sí ọwọ́ ọ̀dọ́ rẹ̀, ó ní gbogbo àwọn nǹkan yìí wà. Wọ́n tún ní lára àwọn èèyàn tí wọ́n rí ni wọ́n ti rí ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Bísóyè Adéwálé. Wọ́n ní ẹni ọdún 42 òun lọ́jọ́ orí tiẹ̀ ṣe o. Àti ẹnìkan náà tí wọ́n porúkọ tiẹ̀ ní John Okeafo, ẹni 60 ọdún òun ni bàbá John ń tiẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjagun olóró ni wọ́n rí ní ọwọ́ wọn o.
Lára àwọn nǹkan ìjagun olóró tí wọ́n rí lọ́wọ́ wọn yìí, òun náà ni àwọn ìbọn àlàsà eléyìí tó jẹ́ wípé alágbèélẹ̀rọ ni wọ́n ní wọ́n rí ní ọwọ́ wọn. Wọ́n ní àwọn nǹkan ìjagun olóró míì náà ti tún bẹ ní ọwọ́ wọn, níbi tá a ti rí àdá, oríṣiríṣi àwọn ìbọn àti ankọ́ọ̀fù mọ́ní méjì ó ní wọ́n bá lọ́wọ́ àwọn aráabí o. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ wípé gbogbo àwọn ẹrù òfin yìí àtẹrù ọ̀ràn yìí eléyìí tí wọ́n rí lọ́wọ́ wọn iná ní iléeṣẹ́ ọlọ́pàá ń lóko. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ wípé nínú ìtẹ̀síwájú eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tó fi ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí rẹ̀, wọ́n ní ọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé àwọn onítọ̀hún nínú ẹgbẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹgbẹ́ òkùnkùn ti àyè confraternity, wọ́n pé ibẹ̀ gan ni wọ́n wà o. Ìròyìn tó jẹ́ kọ́rọ̀ kó di mímọ̀, wọ́n ní ẹnìkan tiẹ̀ wà nínú wọn eléyìí tí wọ́n ń pè ní Meyibon. Wọ́n ní onítọ̀hún ó ti sá lọ dànùdànù báyìí, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ sí ní wá. Àmọ́ àtẹ̀jáde eléyìí tó jáde jẹ́ kọ́rọ̀ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n rí gẹ́gẹ́ bí afurasí yìí, ó ní wọ́n ti kó wọn sí àkóló iléeṣẹ́ ọlọ́pàá o. Wọ́n ní gbogbo akitiyan ló sì ń tẹ̀síwájú láti rí dájú wípé àwọn èyí tó tún sá lọ lára wọn, ọwọ́ padà tẹ̀ wọ́n. Wọ́n ní gbogbo àwọn nǹkan ìjagun olóró eléyìí tí wọ́n rí ní àkàtà wọn, òun náà ní iléeṣẹ́ ọlọ́pàá ló ti kó ńlẹ̀ o.
Punch kọ gudugbẹ̀ ìròyìn míì tó pé iléeṣẹ́ eléyìí tí ó ń ṣe kò kárí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí LASTMA, ó ní ọwọ́ ṣìkún òfin wọn ti tẹ ọkùnrin awakọ̀ àjàgbé kan o, ẹni tí wọ́n pé níṣe ló fẹsẹ̀ fẹ́ lẹ́yìn tí ó kọlu ọkùnrin ọlọ́kadà kan èyí tí máa ń fi ọ̀kadà máa fi bá àwọn èèyàn jíṣẹ́ láti máa gbé ẹrù láti ibìkan lọ síbìkan. Wọ́n lélẹ́yìn ni ó fi ń ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ ní agbègbè Maryland sí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Òní ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ó ti wáyé o. Àdarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbáraàlú sọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ nílé iṣẹ́ àjọ LASTMA lẹ́kọ̀ọ́, Adébáyọ̀ Taofik, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde ní ọjọ́rú Wednesday, níbi tí ó ti ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ burúkú yìí òun ló wáyé o nígbà tí ọkọ̀ àjàgbé eléyìí tí ó jẹ́ akẹ́rù yìí tí ó ní nọ́mbà ìdánimọ̀ T 19089 LA tó sì kó òróró, wọ́n ní àwọn ike òróró eléyìí tí ó jẹ́ òní jálá 33 33 kọ̀ọ̀kan, òun ló kó sínú rẹ̀ tó kún bákan, 33 litre. Ó ní àwọn ike òróró yìí ó tí wọ́n pé ó kó sí orí ara rẹ̀ nígbà náà. Wọ́n ní níṣe òun ló lọ rèé tẹ ọkùnrin ọlọ́kadà yìí àti ọ̀kadà rẹ̀, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni ọkùnrin ọlọ́kadà yìí ló ti fi àyè sílẹ̀. Taofik kò ṣàìṣe ní àlàyé sọ́wọ́ wájú sí o wípé awakọ̀ yìí ní kété tó ti rí pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, níṣe ní wá ọ̀nà láti rí pé òun sá kúrò ní ibi tíṣẹ̀lẹ̀ òun ti ṣẹlẹ̀ láì tiẹ̀ dúró kẹ́dùn ẹni tí ó fara kááṣá iṣẹ́ láabi tí ọkọ̀ rẹ̀ ti ṣe, àbí kò ń gangan wulẹ̀ mú ọ̀rọ̀ ọ̀hún lọ́ọ̀rẹ́ tó àwọn ikọ̀ elétò ààbò tàbí agbófinró létí pé ìṣẹ̀lẹ̀ ti ṣe o ní apá bí wọ́n ní kàkà kó ṣe bẹ́ẹ̀, níṣe òun ló fi ẹsẹ̀ fẹ́ o. Ó ṣe àfikún ẹ̀ wípé ní kété tí àwọn èèyàn ti fi ọ̀rọ̀ tó àwọn létí, òun náà ni àwọn òṣìṣẹ́ àjọ LASTMA, ó ní wọ́n ti tètè bẹ̀rẹ̀ sí máa tọpinpin ọkọ̀ ọ̀hún tí wọ́n sì ń lé láti rí wípé àwọn mú un. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run ó ṣe é, wọ́n pé àwọn padà mú ọkọ̀ ọ̀hún o, tó sì jẹ́ pé ọwọ́ tẹ awakọ̀ ọkọ̀ náà, tó jẹ́ pé kò fi lè láǹfààní àti sá mọ́ òfin lọ́wọ́. Ẹ̀wẹ̀, Taofik ló sọ ọ́ di mímọ̀ wípé afurasí awakọ̀ ọ̀hún àti ọkọ̀ rẹ̀ ó ní wọ́n ti fà lé iléeṣẹ́ àjọ ẹ̀ka ti àjọ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àti ti àwọn èèyàn, State Traffic Department, níléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ẹ̀ka ti Ìkẹjà Area F eléyìí tó wà ń bẹ̀, láti lè jẹ́ kí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ àti rírí dájú pé wọ́n lọ rèé fi ojú ọkùnrin awakọ̀ ọ̀hún wìnà ẹjọ́ níbàámu pẹ̀lú òfin ilẹ̀ yìí.
Ní pápápá, ìròyìn eléyìí tó wà ń bí ló ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìròyìn gudugbẹ̀ nípínlẹ̀ Kánò wípé bàbá àtọmọ wọn ni wọ́n ti kó sínú kànga o, léyìí tó sì jẹ́ wípé nígbà wọ́n kó sínú kànga ọ̀hún, wọ́n pé wọn ò lè yé bọ́. Wọ́n ní ọmọ ló kọ́kọ́ kó sínú kànga ọ̀hún. Nígbà tí bàbá rẹ̀ ń gbìyànjú láti dóòlà rẹ̀ ni bàbá náà bá tún bọ́ sínú kànga láti dóòlà ọmọ ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n o, gbogbo akitiyan bàbá ọ̀hún láti rí dájú pé òun dóòlà ọmọ òun náà ló já sí pàbó, léyìí tó sì jẹ́ pé àti bàbá àtọmọ wọn ń bẹ nínú kànga ọ̀hún. Wọ́n ní ọmọ ń tiẹ̀ obìnrin ní ẹni ọdún 15, Fidaus Abubakar ó ní orúkọ tiẹ̀, tí orúkọ bàbá tiẹ̀ sì ń jẹ́ Abubakar Abdullahi.
Nígbà tí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ní àjọ panápaná ti Tsanyawa ní ìpínlẹ̀ Kano tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ síta, wọn ní ọjọ́ Monday, ọjọ́ 21, òun náà ni wọ́n gbọ́ ìpè pàjáwìrì pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Wọ́n nígbà wọn sì débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n wọn ò lè padà ṣe iṣẹ́ ọ̀hún tán ná, torí wípé kí ni, wọ́n ní ilẹ̀ ti ṣú, wọn ò sì lè láǹfààní àti ríran rí kànga ọ̀hún. Wọ́n ní àmọ́ ṣá, wọ́n padà wá lọ́jọ́ kejì láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ ọ̀hún lọ. Wọ́n nígbà tí wọ́n sì gbé bàbá àtọmọ jáde, àwọn méjèèjì wọ́n ti jáde láyé. Lẹ́yìn èyí ni wọ́n wá ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èèyàn pé kó ní kálukú mọ̀ kíyèsára, ẹ ń bá sọ pé òun fẹ́ dóòlè èèyàn tàbó fẹ́ wọnú kànga, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan èlò eléyìí tí ó tó fún un láti lò, ó sì gbọ́dọ̀ mọ̀ ń pa rẹ̀. Bẹ́ẹ̀ ò bá mọ̀ ń pa rẹ̀, ó bá lọ kó sínú kànga, ọ̀ràn burúkú ni. Kọ́lọ́run ọba kó dákun kó jọ kó fàánú gba ni.
Àmì, kí ọba òkè kó dákun kó máa sọ gbogbo kó wá wa.
Àrán àmì o, arántí bàbá
Ká máa fi èyí rántí bàbá wa Fálétí. Òní ló pé ọdún kẹsàn-án.
Bàbá Adébáyọ̀ Fálétí.
Adébáyọ̀ Fálétí alàgbà Eléyìí tí wọ́n jáde láyé.
tí wọ́n papòdà.
Iṣẹ́ rere tẹ́ ẹ fílẹ̀ ò bàjẹ́.
Kò bàjẹ́ o.
Ẹ̀yìn yín ò ní bàjẹ́ nígbà kọ̀ọ̀kan.
Àmín o, àmín o.
Inú wa dùn pé ayọ̀ ni àwọn mọ̀lẹ́bí tí ẹ fi sílẹ̀, òun náà ni wọ́n wà.
Àmín, àmín.
Ibi tẹ́ wàá fojú sí náà yóò jẹ́ ibi rere.
Bákan náà Bákan náà la tún mọ rírì Fọláṣadé Ògúnbọ̀wálé tó ti di aya Babalọ́lá báyìí, onígan lọ́jọ́ bí rẹ̀.
Fọláṣadé Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o, àmín o.
Èyí ò ní jẹ́ ọyọ kan yòókù tó kù lókè èèpẹ̀.
Àmín, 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 àmín.
Tó ibi láàrin mọ́ lórí gudugbẹ̀ ìròyìn lọ́sàn-án yìí, Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ́mọ́ àlesọ́fà ńlẹ̀mí jẹ́ eré àtayọ̀ látún fi pàdé.
Fọláṣadé Àjàlá lórúkọ tèmi tí mò ń jẹ́, àmọ́ rírì yín o, pẹ̀ ń gbọ́ wa.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò máa rọ wọn nìṣó.